Gbogbo àwọn tó máa láǹfààní àti tún rò wá. Ẹ jẹ́ ká gbọ́hùn láti àwọn tí wọ́n dúró síwájú wa. Ẹ bá wa sọ agbègbè wo gan ni àwọn tí wọ́n ń bá wa sọ̀rọ̀, níbo la wà gangan ní state tá a wà báyìí?
A wà ní Èkìtì báyìí.
A dúpẹ́ fọlọ́run. Now, state wo gangan ni ẹ̀yin represent, àti pé local government wo ni iṣẹ́ tí yín ti ń lọ gẹ́gẹ́ bí àwọn ọmọ Oòduà, àwa ọmọ ìran ọmọ aládé tí à ń dúró ti bàbá wa méjèèjì Akíntóyè, Ìgbòho, àti pé kí la fẹ́ gangan?
Ẹ ṣé. A represent Lagos State. Àwa ni a dẹ̀ tún wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Orúkọ ti tèmi ni Engineer Adésínà. A wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Pẹ̀lú àwọn members wa tá jọ wà níbí, àwọn Ẹ̀pẹ́ náà wà níbí. N tá fẹ́ ni pé wàhálà pọ̀ jù nílẹ̀ Yorùbá. A dẹ̀ tún wá ní wàhálà tí kì í bá ṣe pé a kàn fi àsìkò yìí bẹ àwọn olórí wa pé kán free wa, kán jẹ́ ká face àwọn ará bí wọ́n ń dà wá láàmú. Ẹni tó jẹ́ pé ẹni tó kéré jù nínú wa lè gbá etí ẹ̀, wọ́n ò ní jẹ́ ká súnmọ́ nígbà tí AK wà lọ́wọ́. Tá bá tún wá sọ pé ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú AK tó wà lọ́wọ́ wọn, ẹ dá wọn dá wọn wá ní àtúbẹ̀ ká fọwọ́ kàn wọ́n. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Ẹ wá dì wá lọ́wọ́ mú. Ẹ wá ní kí ará ìta máa nà wá lórí ilẹ̀ bàbá wa. Tó dáa sá. Tá bá dẹ̀ wá dákẹ́, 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 tó bá yá, wọ́n máa ní wípé àwọn ọmọ yìí wọn kì í gbọ́rọ̀. A dẹ̀ ń bi àwọn bàbá wa ń sìn. Wọ́n jọ ní o. Wọ́n jọ, à ń bi àwọn bàbá kábíyèsí, àwọn baálẹ̀, àwọn látorí àwọn councillor títí lórí president, à ń bẹ̀ wọ́n ní o. Because tó bá di wípé àwọn people yìí, tó bá di wípé àwọn people yìí wọ́n kọjá àyè wọn, àwọn bàbá wa, wọ́n máa bá wa sọ̀rọ̀, à ní gbọ́ o. Mo lè máa wo Fúlàní sí kó máa pọ̀ ọmọ mi kán ní kí n káwọ́rọ̀, mi ní káwọ́rọ̀ o. Aláìsàn máa pẹ́ ẹni tó ń wò ó. Wá kan bí àwọn bàbá wa, wọ́n jọ̀ọ́, wọ́n lè bá wa ran bàbá wa olóyè lọ́wọ́. Wọ́n free bàbá. Bàbá ò kì í ṣe terrorist. Ìyá ń jọmọ, ẹ máa ń pa àwọn èèyàn mí bẹ́ẹ̀, yóò ti wá di ológun, ẹ lọ máa lè mú. Wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo property bàbá. Wọ́n ò jẹ́ kí bàbá rówó ná. Tó bá yẹ pé bàbá ò ní àwọn èèyàn rere ní ẹ̀gbẹ́ lọ́tùn lósì ńkọ́, a máa di bákan. Ṣé èèyàn tó máa ń gbèjà ìjà ìran ẹ̀, kó tún dogun, kó tún máa dára ẹ̀ lẹ́bi pé kí n bá tiẹ̀ mọ̀ gan, kí n tiẹ̀ má ṣe. So a bẹ gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí nílẹ̀ Yorùbá, tán dẹ̀ mọ̀ pé olórí ni mí, tán mọra wọn, táwa ò mọ̀ wọ́n, because olórí mi wà, kò ní gbà kan sọ́run tó bá déwájú Tinubu ń sìn, ṣé tó fẹ́ nìyẹn, abẹ́ ti gé. Bọ́ ẹ lè mọ̀ wọ́n, a bẹ̀ wọ́n, wọ́n mọra wọn, kán bá wa ṣàtúnṣe. Tó bá ní kó kàn wọ́n lénìí, ó lè má kàn wọ́n, torí pé àwọn sì wà. Tó bá di lọ́la tán bá sí mọ́, Fúlàní máa mọ́ wọn sí kún agbára tó ń lò yọ ọmọ wọn ò ní lè lò mọ́. Ó dópin nìyẹn. Tó wá bẹ gbogbo àwọn bàbá yẹ, wọ́n jọ̀ọ́, kán bá wa ran movement yìí lọ́wọ́.
Ẹ ṣé. Ìbéèrè Ìbéèrè tí ó kù torí àsìkò wa, òun ni àwọn tó ń gbé ní gbogbo àwọn àgbègbè ibi tẹ́ wà, kí lẹ máa sọ fún wọn pé láti lè darapọ̀ mọ́ yín, àti pé ṣé iṣẹ́ jàgídíjàgan lẹ gbé dání ni táwọn kan fi máa ń sá fún yín tó fi darapọ̀?
Mo ń gbọ́ yín.
Ẹ bá wa ṣàlàyé.
Ṣé gbogbo àwọn tí ó wà ní gbogbo agbègbè wa ní Ìbẹ̀jú Lẹ́kì, Ẹ̀pẹ́, Etí Ọ̀sà, Lagos Island, àwọn ibi tí
Jurisdiction.
ọ̀gá mi ní kí pé ọmọ mi àmójútó gbogbo bẹ́ẹ̀, ọ̀gá mi náà ni wọ́n ń bọ̀ yẹn. So mo pe gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ẹ lówó ẹ mọra yín, ẹ̀yin tẹ́ ẹ ní tó jẹ́ pé ẹ lè pàṣẹ pé bá mi fún ọmọ yẹn ní kinní yìí, á lò bó ṣe yẹ kó lò, á pè yín bá wa ran movement lọ́wọ́.
Ó dáa.
Due to pé a lè dá ṣe, a kàn ń gbìyànjú ni, ẹ wá ràn wá lọ́wọ́. Ìta gbé dání kì í ṣe jàgídíjàgan. Láti ìgbà tá a ti ń lọ, tọ́gà wa ti sọ pé ó yá, wọn tí lè sọ pé àwọn èèyàn kan tá a pa leléyìí.
Àwọn ni wọ́n dẹ̀ sì ń pa wá. Tá bá tó fẹ́ sọ pé kí ní ọ̀gá wa, ẹ sáà fi wọ́n lẹ̀, àwọn bàbá wa ò tí ì sọ nǹkan kan. Bẹ́ẹ̀ àwọn bàbá wa ò ní máa wò wá kán fi wá pa wọ́n tán. So káwọn bàbá wa kán jọ̀ọ́. Àwọn tán dẹ̀ wà lágbègbè wa, kì í ṣe jẹ́ jàgídíjàgan la gbé dání. Àwa tá wà ládùúgbò wọn rí ọmọ tá ti ń jà rí.
Ó dáa. Tí àwọn èèyàn bá fẹ́ wá darapọ̀ mọ́ yín, ǹjẹ́ wọ́n ní ibi tí wọ́n lè pè sí? Ṣé ẹ lè fún wa ní ibi tí wọ́n lè pè sí àbí báwo?
Tán àwọn èèyàn lè darapapọ̀ mọ́ wa. Tán bá fẹ́ darapapọ̀ mọ́ wa, èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ni màá pè.
Ó dáa. Ẹ ṣé ẹ fún wa ní nọ́mbà bí kò pè sáwa ká wá fún wọn ní nọ́mbà bẹ́ẹ̀ lè pe nọ́mbà yẹn síta.
Ẹ lè bá wa pe Mr. Koiki, wọ́n máa fún yín ní nọ́mbà mi.
Ó dáa. Ẹ ṣé gan ni. Tó òun náà ni àwọn èèyàn wa ti sọ̀rọ̀, àní sọ̀rọ̀ tán ni àwa ọmọ aládé máa ń sọ pé lára àwọn oríṣiríṣi different units tí bàbá wa lóyè bàbá Akíntóyè tí wọ́n ní kó máa ṣiṣẹ́ ní state kọ̀ọ̀kan, àwọn tẹ́ ń wò yìí ẹ̀ lára àwọn tí wọ́n tẹ̀lé bàbá wa, owó ara wọn lọ́nà o. Èmi ò fún wọn lówó, èèyàn kankan dẹ̀ fún wọn lówó, tọ́rọ̀ kọ́bọ̀ wọn ni wọ́n ń dá. Ìyẹn la ṣe ń sọ pé ẹ bá wa kàn sí ẹni tó jẹ́ coordinator wọn àtàwọn bàbá. Ẹ wo bàbá wa tí a fi gbóhùn lẹ́nu wọn. Daddy, ẹ mo rí i pé láti àná la jọ, ṣé látàná la ti jọ ń rìnrìn yìí, ẹ kò dẹ̀ tún ṣàná láti jẹ́ta. Ẹ tẹ́ ẹ sọ pé torí bí ẹ ṣe dàgbà tó, ẹ wo gbogbo àwọn ọ̀dọ́, ẹ wá ń tẹ̀lé wọn. Kí nìdí tẹ́ ṣe ń tẹ̀lé wọn gangan, daddy?
Mo dúpẹ́ pé ẹ fi mi sí ààyè tí mo lè fi sọ̀rọ̀. Ìgbòho tó jẹ́ ọmọdé lọ́jọ́ ọmọ wa, ó ti wá di bàbá. Ajagun ṣẹ́gun ni. So àwa ń tẹ̀lé òun fún iṣẹ́ tó ń ṣe láti gbà wá là nílẹ̀ Yorùbá. Díẹ̀ gan-an ni, torí ìyà yìí ti pọ̀ jù. A ti di bàbá, àwọn ọmọ wa ta ní bíbá yìí, àwọn náà ló tó yẹ ká gbójúlé láti jà. Ìgbà tí wọ́n fún wọn ní kankan láti fi jà, wọn ò dẹ̀ lẹ́nu láti jà. Àwọn bàbá tó wà níwájú, àwọn ọba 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 ta tún bẹ̀ wọ́n. Ẹ náà rí bí ẹnjìníà rẹ̀ ti sọ̀rọ̀ ńsìn. So ìdí tí mo fi ń tẹ̀lé wọn náà nìyẹn o. Ó yẹ kí n wà nínú ilé mi, kí n gbé lọ mú nǹkan wá, lọ mú nǹkan tó bá jáde láti lọ mú nǹkan wá, tí ò bá padà wálé, tá ni mo tún fẹ́ rán? Ẹ́ tá mo fẹ́ tún fẹ́ ránṣẹ́? So ìdí ẹ̀ nìyẹn o. Ó yẹ kí n wà nínú ilé mi jẹ́jẹ́ kí àwọn ọmọ mi kó lè bá bọ́ mi. Tí mo fi ń tẹ̀lé wọn yìí o, á dáa fún gbogbo wa.
Ẹ ṣé gan ni, daddy. Tó òun náà lẹ ti gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ daddy wa. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká wá gbọ́ lẹ́nu bàbá wa, ẹ jẹ́ kí àwọn náà bá wa sọ̀rọ̀ ní ráńpẹ́.
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Prophet Babatunde Alekuwodo Salam. Àwa wà ní branch ti Ẹ̀pẹ́. Àwa rọ gbogbo àwọn kábíyèsí wa kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n dáríjì bàbá wa ní ọ̀nà tó bá gbà ṣe oníkálukú. Kò sí èèyàn tó máa rìn tí orí ẹ̀ ò ní mì. Nípa ìdí èyí, a bẹ̀ wọ́n, a bẹ̀ kábíyèsí látòrí kábíyèsí Ọ̀nìrìṣà.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
A fi bẹ̀ gbogbo aládé títí dé Èkó, títí dé Kogi, Kwara, gbogbo Ìbàràpá, gbogbo ilẹ̀ Yorùbá, Oòduà lápapọ̀, kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n bá wa sọ fún bàbá wa Tinubu kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun. A bẹ̀ wọ́n gidigidi, kí wọ́n dáríjì bàbá wa, kí wọ́n dẹ̀ gba àwa náà láàyè láti lè jẹ́ pé ká ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá. Torí n tí a gbé dání, tí a bá ní kò kan ẹnikẹ́ni, ó kan gbogbo wa o.
Ó dẹ̀ máa kan ẹni tó máa tó kàn wá.
Torí tẹ bá wò ó sẹ́yìn, à ń pariwo Kwara, ibì kan náà ti ń pariwo kó tó dé Kwara o.
Bẹ́ẹ̀ni.
So nídìí èyí, ó kan gbogbo wa. So a dúpẹ́ gangan lọ́wọ́ yín fún ààyè tẹ́ fi gbà wá tá a fi ń rìn kákàkiri lásìkò yìí. So ẹ ṣé púpọ̀.
Tó Ẹ ṣé gan ni.
Thank you.
Yorùbá Nation. Olóyè Ìgbòho. Ìgbòho. Bàbá Akíntóyè.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
YSDM.
Ìfẹ́lódùn.
No going back.
Ẹ̀pẹ́.
No going back.
Lẹ́kì.
No going back.
Lagos.
No going back.
Ogun State.
No going back.
Ọ̀yọ́.
No going back.
Ọ̀ṣun.
No going back.
Èkìtì.
No going back.
Oǹdó.
No going back.
Kwara.
No going back.
Kogi.
No going back.
Gbogbo ilẹ̀ Yorùbá.
No going back.